Tó o bá bóyìnbó sọ̀rọ̀, wá gbọ́ hàn n tó sọ wọn ò gbọ́. Iṣẹ́ $3, $5 wàá máa kọ́ gbẹ̀. Gbà tí mo débẹ̀, mo rí wípé tí n bá lọ school, wàhálà wà. 70 years tí mo ti wà nílùú ìbò, mo dẹ̀ bẹ̀rẹ̀ school at age of 25. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀. Tí n bá ń kàwé báyìí, á dàbẹ̀ ni pé ọpọlọ mi fẹ́ dàrú. Ẹ mọ̀ pé kéèyàn bu omi sínú agolo, kẹ́ wá da òkúta sí i, bọ́pọlọ mi ṣe máa máa dún nìyẹn. Màá kó ẹsẹ̀ sínú omi ìgbà mìíràn, màá dìde. Torí ẹ̀ ni mo ṣe ń yílẹ̀. Ẹni tó ní kò lè pàgọ́, èmi náà wá ná sísì fún yàn. Who am I?
Ẹ kí hallelujah.
Ta ni mí? Ta ló ti pa yín rẹ́? Ta ló rò pé ẹ̀ lè jẹ́ nǹkan kan mọ́? Ẹ̀yin tẹ́ ẹ jókòó ìgàn, ta lè ti parẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ló ti pa ẹgbẹ́ rẹ̀ rẹ́ because you think he's not educated like you. Kí ni èrò rẹ sí ọmọ ẹnìkejì rẹ? Wàá wo ẹlòmíràn bíi pé torí pé kò tó ẹ̀ka lélẹ́yìí, wàá fojú commonize, wàá fojú tẹ́ńbẹ́lú ẹ̀. Ta ni wọ́n gan? Ta ló ti parẹ́? Àìkàwé mi kò jẹ́ kí n lè dúró ní àwùjọ, ṣùgbọ́n mo máa ń sọ kọ́kọ́ tí bá ti dé church, tó bá ti ń ka Bible, òǹgbẹ Ọlọ́run máa ń gbẹ, máa ní, ìwọ Ọlọ́run, fún mi ní oore ọ̀fẹ́ kí sẹ̀ lè ka Yorùbá kó lè ní ìtumọ̀ sí mi. Èmi mo wá ń dẹni tó wá ń kọ orin lẹ̀ fún ara mi, àti English àti Yorùbá. Mo ti di nọ́ọ̀sì lẹ́nu. Kí wá fi ọ̀rọ̀ tèmi sílẹ̀, ọmọ ìyá mi ni. Tí Bùnmi bá pè mí pé àǹtí mi, ẹ mo nídìí owó ìgbà kan, tí n bá lágbára máa ṣe. Ṣùgbọ́n tó bá pè mí fún iṣẹ́ ìránṣẹ́, mi ò ní dáhùn. Màá sọ fún pé o ní ìpè, èmi náà ní ìpè, èmi náà ń ṣọ́ọ̀gù lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tákòókò tó, ẹ̀jẹ̀ tí mo bá Ọlọ́run jẹ́ ni wípé nígbà tí mo bẹ̀rẹ̀ sí lọ sùkúl, mo ní mo máa ń kọrin kan. Orin yẹn máa ojoojúmọ́ ni mo máa ń kọ. Tó bá dẹ̀ dán ṣe ẹni tí ò kàwé, báwo ló ṣe fẹ́ gbàwé ìgbélú? Dèpò máa máa move around. Ṣùgbọ́n Ọlọ́run gba ìwé ìgbélú fún mi. Gbogbo tí ènìyàn ṣe lọ́lọ́run ṣe fún mi. Ṣùgbọ́n mo máa ń sọ kọ́kọ́ fọlọ́run ní, bàbá mi àtọ̀ Ọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ̀ kí lè ro ká gbogbo ayé lọ́la orúkọ rẹ̀. Májẹ̀mú yìí mo máa sọ fọlọ́run, tí ìwọ Ọlọ́run bá lè ṣe mí lógo nílùú yìí, máa polongo rẹ̀ káàkiri àgbáyé. Ọlọ́run fún mi ní iṣẹ́ kan tí mò ń ṣe ní Kotonu. Every year ni mo máa ń wálé. Mo pàdé ìránṣẹ́, mo dẹ̀ ń ṣe, ṣùgbọ́n àbúrò mi wà bí òun dẹ̀ ń rúpa, mi ò rí. Ó níṣẹ́ ìránṣẹ́, mo níṣẹ́ ìránṣẹ́. Ẹ òun fẹ́ raṣọ, ebi ń pa, good. Ṣùgbọ́n ṣe máa sọ pé èmi náà ń struggle ni. Ṣùgbọ́n gbàtà kòkò tó, sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àkókò mi ti tó. Sọ fún pé o fẹ́ ọkọ̀, àkókò mi ti tó. 2013 December, Ọlọ́run fi ìran kan hàn mí. Mo wá sí Nàìjíríà, mo rí tí Bùnmi gbọ̀ngbọ̀ngbọ̀n. Ṣé ti yé yín? Mo wá bu, ah, kí ló tún fẹ́ bí? Ẹ mọ̀ pàrọ̀ ilé ìbọn ọmọ mánéjì ọmọ bíbí ni. N tó bá ti lówó lọ́wọ́ ló bímọ. Tó bá bí kọjá owó ẹ, ìjọba gan ló máa sọ ìgbà tí wà tìyàwó ẹ sùn pọ̀, because tó bá bímọ after September, wọn nígbà sí school. So láti plan kó tó sùn tìyàwó ẹ, èpè wà kàn sí pé wà máa bímọ jọ. Ọwọ́ máa ní, ah, ó ti bímọ mẹ́ta, kí ló tún fọmọ ṣe? Mo bẹ̀rẹ̀ sí pariwo mọ́ lójú àlá yẹn. Ló bá ní ẹ̀ kí má bínú, ó wá náà ní kí wàá la fẹ́ ṣe sí. Mo wá gba ọmọ yẹn lójú àlá yẹn. Mo ní ọmọ tó gbé pọ̀ ló ti fẹ́ kú yìí, ṣé òun ikú fẹ́ kú ni? Ah, ó ní kí n ràn lọ́. Mo bá gbé ọmọ yẹn, mo wá ń sá eré lọ sí hospital. Hospital ni mo wá, mo wá ń dá Jésù, ọmọ yìí ò gbọdọ̀ kú, ọmọ yìí ò gbọdọ̀ kú. Mo gbé ọmọ yẹn dé hospital, mo tọ́jú ẹ̀, mo gbé padà fún un. Ìgbà tí mo jí, ẹ̀rù kọ́kọ́ bà mí, torí time yẹn èmi àti ọkọ mi a ní problem. Mo ní ọmọ, mo tẹ kọ́kọ́ rọ̀ mi ní, ah, Ọlọ́run ṣàánú mi, ọmọ àbí tó tọ́ bá ti ọmọ sọ pé tẹ́lẹ̀ bá lálàpọ̀ òun rí ọmọ tuntun, bóyá ẹni yẹn máa lóyún. Èmi ò sì tó oyún ìfòyún. I don't need it. Mo bá pè ìyá wa, mo mà lálàá kan, ṣùgbọ́n mi ò sọ pé òun ni. Mo ní ọ̀rẹ́ mi kan lálàá kan báyìí báyìí. Ah.
Ní kí n sọ fún ọ̀rẹ́ mi yẹn pé tó bá ní nǹkan kan, bóyá bí iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe, pé ẹni tó lálàá yẹn oníjà ti ràn lọ́wọ́. Mo kàn pọ̀ sí mi. Ṣé àbúrò ló bá wí? Mo bá tún gbéra, mo tún pe wúmà mi kan, mo tún sọ fún wọn the same thing. Mo tún pe ìyá Títí,